Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá, bàbá, àkúọlá Jímọ̀ èní. Ṣé gbogbo yín lẹ̀dẹ̀ ti gbọ́ báyìí? Àbẹ́ẹ̀ tí gbọ́ bó ṣe ń lọ? Ohun tí ò yẹ kó bá wa lójijì ní ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sàsùnpìyè tó máa bá wa lójijì. Ohun tó yẹ ká ṣe lójú ọjọ́, ẹ jẹ́ ká ṣe é kómi tó padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sùn. Ṣé ti gbọ́ plan àwọn Fúlàní lórí Sunday ọmọ Adéyẹmọ àti gbogbo ilẹ̀ Yorùbá? Ẹ tí gbọ́, ẹ bá mi ṣí ẹ, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Ṣáyé gbogbo kínní ló yẹ kí èmi àti yín ti mọ̀ wípé ó máa dà bẹ́ẹ̀. Ó yẹ ká ti mọ̀ pé kínní máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀, ó máa dà bẹ́ẹ̀. Kò yẹ kó bá ọmọ Yorùbá lójijì. Ó yẹ kí ọmọ Yorùbá ti mọ̀ wípé wàhálà ti wà already látijọ́ tó ọmọ Adéyẹmọ ti dìde pé ìran Yorùbá ò jìyà mọ́, Fúlàní ò ní pa wá mọ́. Àtijọ́ yẹn ló yẹ kí gbogbo ọmọ Yorùbá ti wà alert, kí gbogbo wa ti ṣe kí ni, ká ti prepare ara wa sílẹ̀, ká sì mọ̀ pé yes, ojú ogun là ń lójú ogun ti yá. Ìjọ tí Sunday Igboho ti dìde tó ti sọ wípé ìran Fúlàní, ẹ má pa ìran Yorùbá mọ́, ìran Yorùbá ò ṣerú Fúlàní mọ́, Fúlàní ò lè máa fẹ́ràn jẹ kó wa. Ìjọ yẹn ló yẹ kí gbogbo àpapọ̀ tó ń jẹ́ ọmọ Yorùbá ká ti mọ̀ wípé a gbọ́dọ̀ dìde ká ta mọ́ra ogun, nítorí pé kí ni, òjò làwọn people wọn láwọn ò ní wọlé, onílé wa ni ò ní gbà fún. Ohun tó dẹ̀ wà ńlẹ̀, ó ti kọjá ọ̀rọ̀ ìjọba. Ṣẹ́yìn yìí tẹ́ bá ṣe ń dúró de ìjọba, mo fẹ́ kẹ́ máa rántí ní gbogbo ìgbà wípé àwọn agbófinró, àwọn ẹ̀ṣọ́ ààbò ìlú Nàìjíríà, àwọn náà bọ́ síta, wọ́n sọ fún yín pé kẹ́ lọ prepare bẹ́ẹ̀ ṣe máa gbára yín sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ wo gbogbo ìlú tí àwọn Fúlàní fẹ́ ṣe ìjàmbá sí. Kò yẹ kó jẹ́ tuntun fún wa. Gbogbo kínní lọ́lọ́run ti tú àṣírí ẹ̀ síta fún wa. Ọlọ́run ti gba ẹnu àwọn ènìyàn láti fi tọ ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ fún wa. Ó yẹ ká ti mọ̀ lánàá kó tó di èní àti Fúlàní máa dá irú itú tí wọ́n máa pa. Nígbà tí Ṣèyí Mákindé sọ̀rọ̀, mo kàn fẹ́ sáré ya ọ̀rọ̀ yẹn lónìí. Ó nítorí òun sọ pé òun fẹ́ jẹ president ni wọ́n ṣe kó àwọn ọmọ ní Ògbómọ̀ṣọ́. Àwọn tó jẹ́ agbẹnusọ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn yẹn bọ́ síta, wọ́n sojú abẹ níkò, wọ́n tọ̀ mọ́lẹ̀ sí ohun tó ṣókùnkùn sí everybody. Wọ́n jẹ́ kó yé wa wípé nítorí wípé Tinubu jẹ́ ọmọ Yorùbá ni. Wọ́n ní nítorí pé Tinubu jẹ́ ọmọ Yorùbá, tó sì jẹ́ pé Tinubu ń ṣí wọn lọ́wọ́ iṣẹ́, Tinubu ò fẹ́ kí wọ́n wá gbogbo wúrà àti fàdákà ilẹ̀ Yorùbá lọ, Tinubu ò fẹ́ kí wọ́n kó gbogbo ohun àlùmọ́nì ta ní nílùú Nàìjíríà kí wọ́n máa kó fún àwọn òyìnbó, káwọn òyìnbó máa fún wọn ní ìbọn, òun ló jẹ́ kó ṣe lè. Wọ́n ní nítorí wípé Tinubu jẹ́ kí wọ́n mú olórí wọn méjì ni, òun ni wọ́n ṣe fẹ́ ránró ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbà wá sọ̀rọ̀ kan, ẹ ló jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó wá ti fẹsẹ̀ méjèèjì ti ro báyìí. Ọ̀rọ̀ ti wá dé ta báyìí sí, ọ̀rọ̀ ti wá dé ta, gbangba ti dẹkùn, kedere ti bẹ́ẹ̀ wò. Gbogbo ohun tèmi àti yóò mọ̀ látìgbà yìí, gbogbo ohun táwa tiẹ̀ ń rò pé báyìí ni ó gbà tó ń gbà báyìí, gbogbo ẹ̀ ló ti hàn síta nísìn. Àti mo torí ohun tó ṣe ṣe gbogbo kínní nísìn báyìí sì yìí, àwọn agbẹnusọ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n jẹ́ kó yé wa wípé nítorí wípé kíni, Tinubu jẹ́ ọmọ Yorùbá, wọn ò sì fẹ́ kí ìran Yorùbá ṣe àṣeyọrí kankan lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ń ṣe lè láti lè fi kọlu ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò di ọ̀rọ̀ yẹn mú, ọ̀pọ̀lọpọ̀ kò gbọ́ ní àgbọ́sọtínù, ọ̀pọ̀lọpọ̀ gbọ́ ní àgbọ́ fi fojú lóúnjẹ, ọ̀pọ̀lọpọ̀ gbọ́ lágbọ́ fi pàrònú rẹ́, nítorí depression tó ti wà lára ẹlòmíì gan, social media ló fi ń pa depression. Social media lẹ́lòmíì fi ń pa depression. Social media lẹ́lòmíì fi ń ṣe oúnjẹ tó ń jẹ. Social media ní ẹlòmíì fi ń ṣe oúnjẹ tó ń jẹ tó bá ti rí data ọ̀fẹ́. Èyí tó yẹ ká dìmú ní àsìkò tí a bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí, a kì í dìímú. Àwọn agbẹnusọ sọ, wọ́n ní nítorí pé kí ni, wọ́n fẹ́ bà gbogbo ilẹ̀ Yorùbá jẹ́. Àdẹ̀rọ sọ̀tún káàró sósì, káàró wípé ọ̀nà wo làwọn people tún lè gbà. Kémi àti iwájú ọ̀rọ̀ pókè tó bá gba báyìí, tí wọ́n bá jẹyọ, ṣé wọ́n ní gba báyìí? Ṣé wọ́n ní gba báyìí? Ṣé wọ́n ní gba báyìí? Kájọ rò bẹ́ẹ̀. Nísìnyí, ẹ wá gbọ́n sìn ìpàdé tí wọ́n ṣe lórí ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní pe ìpàdé ọ̀ràn.
Wọ́n pe ìpàdé wàhálà, wọ́n pe ìpàdé ogun lórí ilẹ̀ Yorùbá. Ah, má ṣe o. Ọlọ́run gbà wá o. Ọlọ́run gba ìran Yorùbá o. Ogun ń bọ̀ o, ọmọ Yorùbá, ogun ń bọ̀. Àfi k'Elédùmarè gbà wá. Ogun ń bọ̀, ọmọ Yorùbá, ẹ má sùn. Ogun ń bọ̀. Ara ò lè rókun, ara ò lè rẹ́dìyẹ ní ìlú Nàìjíríà. Ohun tí àwa kàn máa sọ ta máa mẹ́nu kúrò ńbẹ̀, Fúlàní ò sọ kó mẹ́nu kúrò ńbẹ̀. Ọmọ Adéyẹmọ ti wọnú gbó, ó ṣe gudugudu méjì yẹyẹ mẹ́fà. Àwọn ọmọ àlè bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú ọmọ Adéyẹmọ. Àwọn tó sì jẹ́ ọmọ ọkọ náà bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé òṣùbà fún ẹni tó ṣùbà tọ́ sí, ti ṣe Sunday Igboho. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé pẹ̀lú bí àwọn ọmọ àlè ṣe ń bọ́ síta láti máa attack Sunday ọmọ Adéyẹmọ, bẹ́ẹ̀ ni ọ̀tá ya map ìbànújẹ́ bí wọ́n ṣe fẹ́ strike ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n gbé ìgbésẹ̀ tó ní agbára burúkú burúkú bí wọ́n ṣe fẹ́ strike ilẹ̀ Yorùbá. Wọ́n sá kíjokíjo yẹn, wọn ò sinmi bí àwọn ṣe máa kọlu ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá dẹ̀ dákẹ́, adẹ̀ ń wò wọn. Ọmọ Yorùbá ń jà. Ó ṣeni láàánú fún ẹ̀yin OPC. Ojú gba gbogbo ìran ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tì fún ẹ̀yin tẹpẹrẹ yín l'OPC, pẹ̀lú gbogbo ẹ̀yin ìyá òṣì tẹ̀ ń bọ́ síta tẹ́ wá ń bú Sunday Igboho. Tó bá jẹ́ pé ìlú tó dáa ni, tí kì í ṣe wípé àwọn kan ti fi oppression, wọ́n ti fi bayé àwọn èèyàn jẹ́, àwọn kan ti fọwọ́ lágbà àwọn kan lójú, wọ́n ti fi bayé àwọn èèyàn jẹ́, ó wá ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa dìde sí ohun tí ò yẹ kó dìde sí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ jáde fún Sunday ọmọ Adéyẹmọ yẹn, ó yẹ kí wọ́n sue gbogbo yín, kẹ́ mú evidence yín jáde bí tí Sunday Igboho ti jalè, kẹ́ mú evidence jáde bí tí ọmọ Adéyẹmọ ti pààyàn. Ogun wà lẹ́yìn ìkúlé lẹ́yìn, ẹ̀ ń parọ́ mọ́ ọmọ Adéyẹmọ. Ẹ mọ̀ wípé ìran Fúlàní, àwọn ìran agbésùmọ̀mí, inú wọn ń dùn bẹ́ẹ̀ ṣe ń bára yín jà, inú wọn ń dùn bẹ́ẹ̀ ṣe ń condemn Sunday Igboho, nítorí àwọn gan mọ̀ wípé èèyàn kan ṣoṣo tó lè gbà yín lọ́wọ́ àwọn òun nìyẹn. Lẹ́yìn Sunday Igboho, ìjọba ló tún kàn. Sunday Igboho òun lẹ wá dìde ogun tìlẹ̀, dìde ọ̀tẹ̀ tì, ẹ dìde ogun tì, ẹ dìde ọ̀tẹ̀ tì ìran Yorùbá. Níṣẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ bá mi ṣí ètò yìí. Mo sọ fún wa, mo lásìkò táwa yìí kì í ṣe àsìkò eré, kì í ṣe àsìkò eré. Ẹ wá wo irú pàdé burúkú tí àwọn Fúlàní ń ṣe láti fẹ́ fi kógun ja ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ ìpàdé burúkú tí wọ́n ṣe láti ṣe ìkọlù sí àwọn àgbègbè kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá, tí ìran Yorùbá dẹ̀ jókòó, tá à ń wò, tá à ń bínú orí, tá à ń bára wa jà, tá à fi yèdénú, tí à ríra wa nírí wípé ọmọ ìyá ni wá, àfi kájọ sowọ́pọ̀, kájọ gba ìran tó ń bọ̀, kíyà má bàa jẹ wọ́n, kíyà má bàa jẹ ìran tó ń bọ̀. Ẹ jẹ́ àjọ gbọ́. Ẹ bá mi gbọ́ wọlé, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé, ojú òní tìyìn. Ẹ má wàá gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Opinion titi yín, ẹ bá mi kọ sí comment section. Ẹ jẹ́ kékulé gbọ́ kó sọ fún toko. Ẹni tó bá lọ sùn tẹ́tẹ́rẹ́tẹ́ lásìkò tá a wà yìí, tó bá lọ sùn tẹ́tẹ́rẹ́tẹ́, bó bá ń lọ síbi iṣẹ́, múra ogun dání. Bó bá ń dóyàwó ẹ lọ́wọ́ àbó ń dóko lọ́wọ́, múra ogun fi dó. Tó bá ń jẹun lọ́wọ́, múra ogun, nítorí pé kí ni? Nàìjíríà ò safe mọ́. Nàìjíríà ò ṣe kí ni mo pè é? Nàìjíríà ò safe mọ́. Má tú ara ẹ sílẹ̀ tẹ́tẹ́rẹ́tẹ́, má jẹ́ kógun gbé ẹ lọ, má jẹ́ kí bí ó ṣẹlẹ̀ sí ẹ. Múra gidi sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ jẹ́ àjọ gbọ́. Kẹ́ wá bá mi ṣí ètò yìí. Àbú Ọlọ́run òkúkú ní ká kúrò lórí ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni, nítorí òun kọ́ ló ba titi wa jẹ́ ní ìlú Nàìjíríà, ṣùgbọ́n òun lọ́lọ́run fẹ́ lò láti fi tún tiwa ṣe lórílẹ̀‐èdè Yorùbá. Ọmọ Adéyẹmọ kọ́ ló ba tiwa jẹ́ ní ìlú Nàìjíríà, ṣùgbọ́n òun lẹ́lẹ́dùmarè tó dá yín, tó dá mi, tó dá gbogbo ojú tó ń wo ètò yìí àtọjú tí ò wo ètò yìí. Elédùmarè tó dá wa ló gbé ọmọ Adéyẹmọ dìde láti fi gba ilẹ̀ Yorùbá kúrò nínú ìyà tí wọ́n sọ wọ́n sí nílùú Nàìjíríà. Ẹ bá mi gbóhùn sókè.
Ṣe program yìí ní kíákíá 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 báyìí. Mo fi Ọlọ́run bẹ̀yẹn, ètè máa bá ń ṣe rẹ̀. Ẹ máa bá ń ṣe rẹ̀ sí àwọn ilẹ̀ Yorùbá tí mo fẹ́ dákọ̀ yìí. Ondo State, ẹ tètè bá mi share rẹ̀ síbẹ̀. Ọ̀yọ́ State, ẹ bá mi share rẹ̀ síbi ibẹ̀. Ẹ Kwara State, ẹ máa bá mi share rẹ̀ síbi ibẹ̀.
Ṣé mọ̀ pé mo ṣe program ní last week náà tí mo sọ̀rọ̀.
Information kan tẹ̀ wá lọ́wọ́ láàárọ̀ yìí ní yàjó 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 yàjó. Mo fi Ọlọ́run bẹ ọbẹ̀ yín. Ẹ dákun, ogun ẹ̀yìn oníjà wá. Gbogbo ibi tílẹ̀ Yorùbá wà, ẹ tètè máa bá mi share rẹ̀ síbi ibẹ̀. Mo fọlọ́ bá bẹ̀ yín ní kíákíá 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 kíá. Lórí Sunday Igboho, wọ́n ti ń ṣe meeting kan tó ní agbára báyìí. Àwọn bandit yẹn ti ń ṣe meeting kan, wọ́n ti kóra wọn jọ, so wọ́n wá fẹ́ attack àwọn ilẹ̀ Yorùbá kan.
Àwọn ọ̀bàyéjẹ́ kan sì wà nínú wọn, nínú àwọn Yorùbá wa, láti dájú jọ fẹ́ jọ ṣiṣẹ́ pọ̀ láti ṣàbúrú fọmọ Adéyẹmọ àti fúnlẹ̀ Yorùbá. Mo fi Ọlọ́run Ọba bẹ̀ yẹn, dákun, kíákíá kíákíá, dákun, ẹ̀ tètè máa bá ṣí ẹ̀ rẹ̀. Mo fi Ọlọ́run Ọba búra, tó bá jẹ́ pé irọ́ bá lélẹ́yìí tí mo parọ́, tí mo kàn fi ń ṣe léyìí pé bóyá content ló ń ṣe ni, èmi nu Ọlọ́run Ọba tó dá mi nu. Ẹ dákun, ẹ máa ṣí ẹ̀ rẹ̀. Mo fi Ọlọ́run Ọba búra, I get information yẹn right ni. Ọlọ́run Ọba mi ń bọ̀. Ẹ bá ń sọ fọlọ́yè Sunday Igboho kán lọ túnra mú. Ẹ bá ń sọ fún wọn kán lọ túnra mú. Ẹ dákun, torí Ọlọ́run, kán lọ gbáradì dáadáa, kán tó lọ gbáradì dáadáa. Gbogbo ìwọ tó lágbára ńlẹ̀ Yorùbá, ẹ̀yin jagunjagun lẹ̀ Yorùbá, ẹ̀yin akọni lẹ̀ Yorùbá, ẹ dákun, mo fọlọ́n bẹ̀ yín. Ẹ má jẹ́ nǹkan kó ṣe Sunday fún wa. Mo fọlọ́n Ọba bẹ̀ yín. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ tètè, ẹ tètè lọ, ẹ má bá mi ṣí ẹ̀rẹ̀ kọ̀ọ̀kan lóye la. Wọ́n fẹ́ ṣe aburú fún o, wọ́n sì fẹ́ fi orúkọ rẹ̀ dín pẹ̀lú àwọn ilẹ̀ Yorùbá kan. Ẹ̀yin náà wo nǹkan tó ń ṣe nínú igbó yẹn. Ẹ wo gbogbo sẹ́ takuntakun tó ń ṣe ń bẹ̀ láti lé àwọn burúkú yẹn dànù. Mo fi Ọlọ́run Ọba tọ́da mo fi búra, mo fi yóò lé ọ̀rà mo fi búra, mo fa àwọn gbanú mọ́lẹ̀ mo fi búra, ògbóni ògbónà mo fi búra, mo fi èṣù búra, mo fògún búra, mo fi Ọlọ́run sẹlẹ̀rì. Wàláhì, wọ́n fẹ́ ṣe aburú fúnlẹ̀ Yorùbá, wọ́n fẹ́ ṣe aburú fúnlẹ̀ Yorùbá. Kíákíá, dákun, ẹ má bá ń ṣí ẹ̀rẹ̀, ẹ tètè má bá ń ṣí ẹ̀rẹ̀ kó kálukú múra kalẹ̀. Ẹ dákun, torí Ọlọ́run, gbogbo àwọn ẹbí bọ́dà wa, àwọn ọ̀nà tó wọlé Yorùbá, ẹ dákun, ẹ tètè báyìí. Ẹ̀yin security wa nílẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ má fi tìjọba ṣe o, ẹ má fi tìjọba ṣe. Ẹ dákun, mo fọlọ́n bẹ̀ yín o. A gbọ́ information yẹn rẹ ni, ń gbọ́ fún information yẹn ni o. A gbọ́ tó kílẹ̀ dáadáa. Àwọn tí ẹ jọ wà ń bẹ̀ ni wọ́n tú àṣírí ìfà wa. Wàláhì, wọ́n tú àṣírí ìfà wa. Ẹ dákun, ẹ máa ṣí ẹ̀rẹ̀ kọ̀ọ̀kan lóye la. Ẹ dákun, torí ọlẹ́rìí para mi ò balẹ̀ láàárọ̀ yìí. Ẹ má bá ṣí ẹ̀rẹ̀. Ẹ dákun, ẹ má bá ṣí, ẹ sá máa ṣí ẹ̀rẹ̀ ni. Gbogbo ibi tó ọmọ Yorùbá bá wà, ẹ máa ṣí ẹ̀rẹ̀ síbẹ̀. Gbogbo page tó bá wà, platform tó bá wà, tó ọmọ Yorùbá bá wà bẹ́ẹ̀, máa ṣí ẹ̀rẹ̀ síbẹ̀. Ẹ dákun, kálukú lọ gbáradì, ẹ lọ múra o. Ẹ̀yin bàbá wo oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn, ẹ jí, ẹ lọ lè máa bọ àwọn òòṣà wa báyìí. Ẹ lọ máa fún wọn ní tí wọ́n bá ń jẹ báyìí. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ má jogun ọjà wa. Àwọn ọmọ kéékèèké pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ dákun, àwa ná ní àwọn ọmọ wa, àwa fálù àwọn ọmọ wa. Àwọn ọ̀dà bí àwọn tí wọn ò ná ní ọmọ, tí wọn ò rí tọmọ rò, tí wọn ò rí tìyàwó rò, tí wọn ò rí tẹbí rò. Ẹbí gangan ló so Yorùbá papọ̀. Ẹ dákun, torí Ọlọ́run. Wàláhì, wàláhì, mo fi Ọlọ́run Ọba búra. Wàláhì, mo fọlọ́run Ọba búra, bó ṣe rí nìyẹn. Ẹ dákun, ẹ ṣí ẹ rẹ̀, ẹ tètè má bá ń ṣí ẹ rẹ̀. Dákun, ẹ má bá ń ṣí ẹ rẹ̀, dákun.
Ẹ̀yin màmá, bàbá, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Ní last week, mo ṣe program tí mo sọ something similar, tí mo ní Ọ̀yọ́, Ìlọrin, Èkìtì, ẹ múra sílẹ̀, àwọn people ìfẹ́ wá strike níbẹ̀ o. Ẹ múra sílẹ̀, wọ́n fẹ́ wá strike níbẹ̀ o. Wọn ò dẹ̀ ti torí ẹ̀, wọn ò sinmi ìpàdé, nítorí wọ́n rí wípé bí àwa kan ṣe ń gbé àṣírí yẹn síta, àwọn èèyàn ò fún ní follow up débi tí kíní yẹn máa ráyè spread, débi tí gbogbo èèyàn máa mọ̀ pé òótọ́ lọ̀rọ̀ yìí, tí wọ́n máa ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n continue meeting wọn, wọ́n continue plan wọn, wọ́n continue meeting wọn, wọ́n continue plan wọn, ìgbésẹ̀ tó fẹ́ gbé, nítorí wọ́n rí wípé a ò kọ bí ara sí. Now, new meeting tó tún ṣẹ̀ṣẹ̀ ṣe, òun ló tún ti leak out yìí. Lára wọn, òun náà lọ́lọ́run lò láti fi tú àṣírí yẹn wípé à, ìwọ ọ̀rẹ́ tèmi nìwọ o, ó dáa kí ìwọ kan ẹ ṣáà bó ṣe máa ń sọ èdè wọn yẹn, ó dáa kí ìwọ kó tètè wá nǹkan ṣe o. Àwa o, a ti ṣe ìpàdé, a máa kọlu bí báyìí báyìí, a máa kọlu bí báyìí báyìí. Bọ́lá ń ṣe ṣe táwọn people fi voice out nìyẹn. Kẹ́ lè wo ibi tí àtìlẹ́yìn Ọlọ́run wà pẹ̀lú wa dé ní ilẹ̀ káàárọ̀ òjíire. Bí àwọn people ṣe ń voice out nìyẹn. Ọlọ́run kàn ṣe kí ni, ó kàn lò wọ́n. Ẹ bá wa ṣe ojú òní tí ẹ wá ra ohun tí mò ń ta o. Ṣé ń gbádùn mi? Bí Ọlọ́run ṣe ṣe nìyẹn, because àwọn kan máa sọ pé báwo lẹ̀yin ṣe mọ̀? Ọlọ́run ló ń ṣiṣẹ́, kì í ṣe yan. Ọlọ́run agbèlẹ́yìn ẹni, òun ló ń ṣe iṣẹ́, kì í ṣe mímọ̀ ṣe wà. Ọlọ́run tí ò fẹ́ kí ìran Yorùbá ó parun, tí ò fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dohun ìtàn. Gumi ò sí mi ẹnujọ́ mẹ́ta yìí, Gumi àtàwọn Miyetti Allah kan oníṣẹ́ bí ó ní ìpàdé burúkú kan tí wọ́n tún ṣe. Wọ́n ti rí Sunday Igboho ní ìrí mẹ̀sáyà wa. Àwa ta ni Sunday Igboho? A ò mọ value ta ní. Àwọn people ìdè ṣe kí ni, wọ́n gbé ìgbésẹ̀ yẹn lójú méjèèjì, wọ́n ṣe iṣẹ́ burúkú yẹn lójú méjèèjì. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó ti di kí everybody kó ṣe kí ni, kó dìde. Ó ti di kó ní kálukú múra, ó ti di kó múra. Ẹ má jẹ́ ká jòkó tẹ́tẹ́rẹ́tẹ́. Àwọn people yìí ṣe ìpàdé. Ẹ̀yin màmá, bàbá, kì í ṣe ìpàdé kékeré.
Bí wọ́n ṣe ń ṣe inner meeting ni wọ́n ń ṣe outside meeting lórí ilẹ̀ Yorùbá àti Sunday Igboho. Ẹ̀yin màmá mi, mo mọ̀ nǹkan tí mo sọ, mi ò mọ bí mo ṣe lè sójú báyìí lọ fún yín. Ẹ bá mi pín ètò yìí síta. Ogun ti dé, àwọn people yóò mú ní kékeré. Ṣe rí àwọn kan dúró nídúró wípé àwọn ò kí ń ṣe kidnapper, àwọn ò kí ń ṣe Boko Haram, ṣùgbọ́n nítorí Sunday Igboho sọ wípé wọn ò fẹ́ rí àwọn nínú igbó, ẹran làwọn ń dà títa wọn, nítorí ẹ̀ àwọn ṣetán láti fi gbogbo nǹkan táwọn ní jà, àwọn ṣetán láti darapọ̀ mọ́ àwọn tó kú àwọn láti kọjú ìjà sí Yorùbá káwọn lè rí lẹ́gbẹ̀ẹ́. Àwọn tó wọ́n ṣe léyìí, wọ́n ti gbàgbé wípé tí àwọn èèyàn wọn bá ṣe bẹ́ẹ̀, tó bá parapọ̀ mọ́ àwọn èèyàn wọn tán láti fi bá ilẹ̀ Yorùbá jà, àwọn èèyàn wọn náà máa tún yìdí ọ̀rẹ́ dà, wọ́n á yí padà sí wọn, wọn ò ní jẹ́ kó ní ẹnu. Ẹ wo bọ̀bọ̀ dókítà kan láti Morocco, dókítà ni ní Morocco, àti mọ bó ṣe ṣe tó fi join Nigeria Boko Haram. Ó wá ń sọ nísìnyí pé ká lóun bá mọ̀ ni, òun á sì máa ṣe iṣẹ́ dókítà òun lọ, òun ò ní fi iṣẹ́ dókítà òun sílẹ̀ kóun wá join Nigerian terrorist Boko Haram. Fúnra rẹ̀ ló kọ́ síta, ó dẹ̀ gbé ojú ara rẹ̀ síta, ó dẹ̀ show video, ó show picture, ó wà ní social media, mo post ẹ̀ sí Facebook mi náà. Ó dẹ̀ show picture gbogbo ètò wọn àtàwọn Boko Haram, àwọn gang wọn tọ́jọ́ fi wà, tọ́jọ́ fi operate. Ó ní náà òun regret, iwájú òṣèlú ẹ̀yìn òṣè padà sí irú òun yẹn sọ lè jẹ́ àwọn ara wọn náà ló máa pápẹ́ ẹgbẹ́ yìí. Òun ló dífá fún gbogbo àwọn Fúlàní kan sìn tí wọ́n láwọn fẹ́ tìtorí wípé Sunday Igboho ní káwọn máa gbénu gbó mọ́, àwọn máa lọ pàdé àpò pọ̀, gbogbo nǹkan tó bá gbà làwọn máa fún láti fi bá ìran Yorùbá jà. Ṣé ìran Yorùbá lọ sí ìlú títí yín lọ gbénu gbó, máa lọ terrorize ìlú? Ìbéèrè, ìbéèrè: ṣé ọmọ Yorùbá lọ sí ìlú títí yín láti lè lọ máa terrorize àwọn èèyàn ní inú igbó? Because ẹ proof sí pé ẹran lẹ́yìn ń dà inú igbó dẹ̀ lẹ ti fẹ́ da ẹran. Ṣebí afẹ́ni pé ẹ̀ ń dẹran nínú igbó tí ò sí security, kò sí protocol kankan, kò sí òfin kankan tó dẹ̀yìn. Òun làwọn tó kù yín náà ṣe ń lo opportunity yẹn tí wọ́n fi iṣẹ́ ìbojú tí wọ́n fi ń terrorize gbogbo Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá, tí wọ́n fi iṣẹ́ burúkú ìbojú tí wọ́n fi ń terrorize gbogbo Nàìjíríà, tó fi di wípé Nàìjíríà di orílẹ̀-èdè tó wà nínú ewu. Ẹ wá ti torí pé wọ́n ní kẹ́ má gbénu gbọ́mọ́, eléyìí ṣetán àti pàdé àpò pọ̀ láti fèsì àwọn Sunday Igboho pẹ̀lú àwọn tó kù yín. Bó jẹ́ pé àwọn Boko Haram náà lè máa darapọ̀ mọ́ ni láti lè bọ́ bọ́ fún kíni nínú kíni. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ewu ti wà o, ewu ti wà o. Àwọn people ìfẹ́ máa rẹ́ wa jẹ́ ká má sọ̀rọ̀. Àwọn people ìfẹ́ rí wa nírì dìdìrìn, wọ́n fẹ́ rí wa nírì ẹni tí ò lè ṣe nǹkan kan. Wọ́n fẹ́ máa pa wá, kó máa fìyà jẹ àwọn èèyàn wa, kó dẹ̀ máa fi hàn wá báyìí, kó má sí nǹkan kan tá a fẹ́ ṣe sí i. Nǹkan táwọn people fẹ́ máa ṣe nìyẹn. Nítorí ìdí èyí, gbogbo ọmọ Yorùbá tó bá wo program yìí, ẹ bá mi share. Bá ṣe dábọ́dábọ́ nìyẹn láti àìmọye ọdún sẹ́yìn tẹ́ fi jẹ́ ká dé bára wa níbi tá a bára wa yìí. Bá ṣe kékékéké ta yóyóyóyó nìyẹn. Gbogbo nǹkan kọ́ léré, gbogbo nǹkan kọ́ ní AI, gbogbo nǹkan kọ́ ní nàláì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ gbọ́, ẹ̀ gbà, ọ̀pọ̀lọpọ̀ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ gbà. Nísìnyí ẹ wá wẹnu lẹ wẹnu ọkọ, ẹni tó kàn ló mọ̀. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ bọ́ láti àhámọ́ Boko Haram, ká kí wọn kú oríire. Àwọn tẹ̀mí wọn ti lọ sí ńkọ́? Àwọn tẹ̀mí wọn ti lọ sí ńkọ́? Ọmọ Yorùbá tàtà, ìjọ wo la wá fẹ́ gbègbè ayé lè dà? Kọ́kọ́ èèyàn 20, ká pàdánù èèyàn bíi mélòó kan, káwọn bíi mélòó kan wáyé wálé. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ continue lójoojúmọ́, ìgbà wo ló máa fi pa àwọn èèyàn tán? Èèyàn mélòó ló fẹ́ kù? Bẹ́ẹ̀ dẹ̀ lọ́mọdé yẹn mọ́ pariwo, mi ò bá ìjọba jà, mi ò bá Fúlàní jà, àbá ayé jà, ẹ jẹ́ ká jọ gbé nínú ìrẹ́pọ̀, ẹ jẹ́ ká jọ lò fẹ́, ẹ jẹ́ ká jọ wà lálàáfíà. Ariwo tọ́mọdé yẹn mọ́ ń pa nìyẹn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ìyá mi? Nísìnyí, ẹ wo ibi táwa dé dúró báyìí sìn, ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ báyìí sìn. Ta ló fẹ́ gbà wá nínú ilé báyìí sìn? Ẹ̀yin rèé, ẹ̀ níbọn lé, èmi ni mi ò níbọn lé.
Àwọn tá à ń wí, àwọn ìbọn burúkú ló wà lọ́wọ́ wọn tó fi ń jà, tó fi ń pa àwọn èèyàn. Àwọn kan dẹ̀ ní bàbá ìsàlẹ̀, àwọn tó ń provide kinní fún wọn. Ìjọba, ó yẹ kí wọ́n wá àwọn tó ń kó àwọn kinní, àwọn ìbọn yìí fún àwọn people nínú igbó. Ó yẹ kí ìjọba gbégbèsè tó lágbára lórí wọn láti lè wá wọn síta. Bákan ṣá làwọn people ṣe get weapons. Ṣé Nàìjíríà nìkan ní Africa country ni? Kí ló dé tí gbogbo Boko Haram, gbogbo orílẹ̀-èdè tó wá ṣíjú sórílẹ̀-èdè Nàìjíríà? Why? Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Ọmọ Yorùbá, ẹ múra o. Ohun tó wà nílẹ̀, ó ti kọjá ẹ ohun tá a máa fọwọ́ yẹpẹrẹ mú, àbó ohun tá a máa bá wọn dáṣà àná láì kò sí nǹkan kan. Mẹ́wàá ti wà, ó kọjá ẹyọ kan. Ojú òní tiwa mi ní wáwá tí o. Ilẹ̀ Yorùbá máa gbò wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ọlọ́run ọba aláàbò ilẹ̀ Góṣẹ́nì á bá wa ṣaláàbò lórí Sunday ọmọ Adéyẹmọ àti gbogbo àwọn alágbára tó bá tún dìde, nítorí pé kí ni, ó ti pẹ́ ta ti ń pariwo pé gbogbo alágbára ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ má sùn. Ẹ wo gbogbo àwọn bàbá bàbá tí wọ́n wá sórí platform bàbá Kọ́lá Olóòtú látijọ́ yìí, àtúgbùrò wọn mọ́. Wọ́n ti wá ṣe camouflage, wọ́n ti wá polówó ara wọn, àrí wọn mọ́. Ẹ má bínú, ẹ̀yin bàbá bàbá tí n bá ṣẹ̀yìn ẹjọ́ tó rọ lọ ṣẹ́rẹ́nu mi yìí, àfi sùúrù. Tí bá ti lè fi sọ̀rọ̀ báyìí, òkò ló máa ń bá dé ibi tó máa ń bà ó dáa. Kí ṣe pé mo mìnà tí sọ ti yín o. Bí mo ṣe mọ tèmi sọ ni mo ṣe sọ o. Ẹni tí bá fọ̀rọ̀ ẹnu mi ṣẹ̀, ẹ má bínú, ẹ forí jì mí. Ẹ jẹ́ sọ bí má ṣe lè sọ. Àwọn bàbá yẹn wá, wọ́n làwọn lè ṣe gbẹ́, wọ́n làwọn lè ṣàwo ìkókó bàbá ṣàsùn. Nísìnyí àgbúrò wọn, àrí kankan, ààrẹ jẹ́ àgómìnira mọ́. Bẹ́ẹ̀ ni làwọn èèyàn náà pa gbogbo ẹ̀yà lágbára ilẹ̀ Yorùbá. Ẹjọ́, ẹ dìde, ẹ má wọlé Yorùbá níran. Ẹ jẹ́ ká gba ìran Yorùbá kúrò nígbèkùn. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ jagun àjàyè. Ọmọ Adéyẹmọ náà ń ké tó, àwọn alátẹ̀lé tatẹ̀lé ọmọ Adéyẹmọ náà ń pariwo. Ẹ má jẹ́ ká fi kíní ìdágunlá, ẹ má jẹ́ ká dáadáa. Èèyàn kan, èèyàn kan ò lè ṣe é. Ibi táwọn OPC ò ti ní làákàyè nìyẹn. Ìjà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe ìjà èèyàn kan, kì í ṣe ohun táwọn group kan lè sọ pé àwọn làwọn fẹ́ fèsì ẹ̀. Ìjà tí gbogbo ènìyàn máa pawọ́pọ̀, àti OPC, AP, DSS, Ìrù Ẹkùn, Àmọ̀tẹ́kùn, Nigerian soldier, gbogbo Nigerian force, ìjà tí everybody máa pawọ́pọ̀ tí wọ́n máa jà ni, kì í ṣèjẹyọ kan. Nítorí ìdí èyí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, gbogbo àwọn ọmọ Yorùbá tí ẹ bá láǹfààní àtọrọ̀fẹ́ àti wo ètò yìí, ẹ bá mi pín. Èyí ta túrí lélẹ́yìí o, ẹ má dá ṣànà láyò o. Ọlọ́run kò tú àṣírí yẹn síta fún wa gbọ́ ni. Ọlọ́run kò fẹ́ ká gbọ́ ni. Àṣírí tó tú yìí kò dé ṣẹ̀ṣẹ̀ má ṣẹlẹ̀. Wọ́n ti wà lẹ́nu ìpàdé yẹn tipẹ́tipẹ́. Almost every blessed day làwọn people fi ṣe ìpàdé lórí ọmọ Adéyẹmọ àti gbogbo Yorùbá. Ọlọ́run ò dẹ̀ nígbà fún wọn láti fi Sunday Igboho kan wa lẹ́yìn ọ̀kan. Wọn ò ní rí Sunday Igboho mú, wọn ò dẹ̀ ní rà wá náà mú. So a ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò títẹ̀ ní Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe bá mi ṣí ètò, bẹ́ẹ̀ ṣe bá mi wò, bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ẹ jẹ́ kọ́rọ̀ àwọn yín kó jẹ́ yín lógún, tẹ́yìn náà bá mi comment sí comment section, tẹ́ ẹ bá mi share. Lágbára Ọlọ́run, mi ò ní wá yín tì. Àjálù, àrélù, ìbànújẹ́ kò ní dé bẹ́nikẹ́ni nínú wa. Ẹ má wàá gbàgbé Lady K African Store. Yes, ìpolówó ló kàn. Ẹ rí pé mo parí program yìí kí tó polówó. Ẹ kí làwọn nǹkan tẹ́ lè rírà ní Lady K African Store? Ẹ fẹ́ àwọn body cream tó wà pa, àwọn body cream tó máa jẹ́ kí skin yín kó glow, kó jáde síta. Mi mọ̀ bóyá kámẹ́rà fóònù mi, bóyá ó show dáadáa, because ó kàn dúdú lọ́dọ̀ mi ń bí ni weather lọ́wọ́ àwọn phones yẹn, so mi ò mọ̀ bóyá ẹ rí mi dáadáa. Ẹ bá need àwọn body cream tó wà pa gidi, tó mú yes yes, ẹ wò àwọn rèé bí àwọn face cream ajẹ́bídán. Mo sọ fún yín, pẹ̀lú face cream yìí, ẹ wo pálí kan, ó ti fìdí jálẹ̀. Ṣẹ́rí face cream tẹ́ ń wò lọ́wọ́ mi? Face cream yìí super. Ah, tó bá ní nǹkan bad, kò dáa nìyẹn. So èmi ò fẹ́ lo, ah, kíní bad gan, but a lot of people máa ń lo ọ̀rọ̀ yẹn fún nǹkan tó dáa. Wọ́n á ní, ah, tẹ́ bá gbọ́ pé bad baddest, ẹ́ ó kọjá bẹ́ẹ̀. Nǹkan tó dáa làwọn èèyàn máa ń lò fún, but ní tèmi, nǹkan tó bá ní nǹkan bad, kò dáa lèmi kà kún. So mi ì fẹ́ lo ọ̀rọ̀ yẹn fún. Ṣẹ́rí face cream, ẹ wò pálí kan, ṣẹ́ ti rí n tó kù ní pálí kan lélẹ̀? Tẹ́ bá gbọ́ pé ajẹ́bídán, ajẹ́bídán tó gbá ski, a ṣì lẹ́xtra one o, alánàdá katọ̀ lẹ́yìn tẹ́ bá nìdẹ̀.
Ó confirm gidi. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé a ti run out pálí kan. Ìjọ́ wo lọ́jà ìdé? I think it's last week. Yeah, last week lọ́jà ìdé. Yes, I'm right. Ọjà ìdé ní last week. Òun ló ti tán yìí. Eléyìí ti tán. Kí ni mo polówó ẹ̀ tí mo post ẹ̀ sí TikTok fún báyìí? Lady K, is that Lady K African Store? Ṣé ní face cream yìí? Ṣẹ́ ní ṣẹ́ ní ṣẹ́ ní àwọn tó ti ń lò, a lot of people confirm wípé ajẹ́bídán ni, ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, ẹ kàn sí mi. Bákan náà, ọṣẹ ìwẹ̀ tẹ́ lè lò tó máa jẹ́ kí skin yín kó glow. Ẹ look at my skin, no filter, mi ò lo filter, ó dẹ̀ dà pé kámẹ́rà yẹn black. Tó máa jẹ́ kí skin yín kó glow. Ẹ wo ọṣẹ ìwẹ̀ tí mò ń lò lélẹ̀, ajẹ́bídán. Tẹ́ bá ti jí láàárọ̀, mi ò dé lò lójoojúmọ́. Àárọ̀ yìí sì mo kàn fi wẹ̀ ní, mi ò tẹ̀ fi scrub body mi. Same thing alẹ́ àná náà, many many times mi ò ń lò bẹ́ẹ̀ fi scrub body, because tí n bá continue bẹ́ẹ̀, skin yẹn máa ti ṣe kíni, ó máa ti ṣe yóyóyó jù. Òun ni ṣé rí bó ṣe wà yìí. Ẹ kàn rọra fi scrub gbogbo body yín, ẹ má jẹ́ kó ju 5 minutes lọ lójú. Ọṣẹ òun gan náà ti fẹ́ẹ̀ tán, ó ti fẹ́ẹ̀ tán, ó ti fẹ́ẹ̀ tán bẹ́ẹ̀ ní ọṣẹ tẹ́ ẹ wò lọ́wọ́ mi. Ẹ̀yin tẹ́ bá rí ijọ́ tí mo pack ọṣẹ yìí, ẹ mọ̀ pé ó pọ̀ gan tí mo pack ńjọ́ yẹn. Tẹ́ bá wo fídíò yìí, ó wà ní YouTube, ó wà ní TikTok. Ṣáà bó ṣe wà, ẹ rọra fi scrub body yín. Èyí tẹ́ bá fi pa body yín yẹn fún bí ìṣẹ́jú bíi mélòó, òun náà ní kẹ́ fi wẹ̀. Ẹ ní ìdàtí bùnmí, ó ń foam dáadáa. Ẹ rí bó ṣe máa bá yín ṣí gbogbo skin yín, tí skin yín máa glow láì lo cream. Bó ṣe wà yẹn, má lo ju 5 minutes lọ fojú. Ó dáa gan fojú o. Gbogbo ẹ̀yin tó ju yín tó ti ṣe kíni, tí ò fẹ́ gbọ́ mọ́, tí ò fẹ́ gbà mọ́ pẹ̀lú cream, ẹ rọra fi pa ojú yín fún 5 minutes. After 5 minutes, ẹ lọ fọ ọ̀ kẹtẹ. Má fi pa ojú rárá, kẹkọ̀ọ́ má fi fọ ojú yín. Tẹ bá rí i pé face titi yín ó gẹ̀tà síbi, ẹ má fi pa ojú yín, ẹ kọ́ ra má fi fọ ojú. Ẹ rí bí colour yín bó ṣe máa ṣe kíni, bí pupa yẹn ṣe máa jáde síta, tí ojú yín máa glow. Ṣe rí, ọ̀tọ̀ ní glow, ọ̀tọ̀ ní light, ọ̀tọ̀ ní whitening. Gbogbo ẹ̀ ló wà available. Àwọn kan tẹ́ lè lò fún mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀ bá fẹ́ glow, cream tẹ́ lè lò wà. Bẹ́ẹ̀ bá fẹ́ funfun, whitening, cream tẹ́ lè lò wà. Tẹ́ bá fẹ́ tún wá fẹ́ kí skin yín, normal skin yín yẹn gangan, kó má kọjá bẹ́ẹ̀, but kó ṣe rí láwùjọ, ó wà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn body wash tẹ́ lè lò, àwọn combo cream tẹ́ lè lò, àwọn cream tí ò gara tó tẹ́ ẹ̀ dẹ̀ máa rí iṣẹ́. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ kí n kọ́ fún yín kó ẹ ṣe dìgbà tẹ́ bá ra cream $400, $300 kẹ́ tó mọ́ kí skin yín tó jáde. Àwọn cream cut your coat according to your size, tó dẹ̀ máa fún yín ní nice colour, tó yẹ pé tẹ̀yin gan bá tẹ̀ tí ń lò lọ lẹ́yìn tí mo pé, ah, cream mi tó tán, jẹ́ kí n máa tọ́jú $1 síbì kan, màá lè fi ra ìmíì. Ó wà ń bí báyìí. Mo láwọn nice cream tẹ́ máa lò pẹ̀lú ọṣẹ tó dẹ̀ máa fún yín ní fine skin colour, tí colour yín máa glow. So gbogbo èyí tẹ́ bá ní wrinkles, nǹkan tẹ́ lè lò fún anti wrinkles ó wà. Ẹ̀yin tẹ́ bá ní blemish, gbogbo nǹkan tẹ́ lè lò fún ó wà. Ẹ̀yin tó yẹ pé cream ò fẹ́ gbọ́mọ́ lára yín, yes, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kì í ṣàìsàn. Ẹlòmíì ó ti lo cream, lo cream, cream ò wá padà ṣiṣẹ́ mọ́ lára wọn. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi pick ẹ̀ padà ó wà available níbí báyìí. So bó ṣe jẹ́ nìyẹn. Àwọn product yẹn wà lóríṣiríṣi, cream òun ló kún bíbà èyí tẹ́ bá ti fẹ́, àtàwọn ọṣẹ Amos white cream gan wà. Kò sí cream tẹ́ fẹ́ tẹ́ ní rí lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa. Ojú òní tiwa. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oúnjẹ ilẹ̀ wa, àfi bẹ́ẹ̀ ní ẹja gbígbẹ mọ́. Kọ́dẹ̀ tó bá mi ship ẹja sí, ó di next week. Àráyè meet up. Àwọn tó ń ṣẹja yẹn, wọ́n jẹ́ kó gbẹ dáadáa, so wọ́n fẹ́ rí dry ẹ̀ kó tó di pé máa ship ẹ̀, kó má bàa bàjẹ́. So lágbára Ọlọ́run, next week wọ́n máa ship ẹja wa. A máa bẹ̀rẹ̀ sí ní ẹja títí next month. That will be next month dẹ̀ nìyẹn, kò bá month dé mọ́. So the only ẹja gbígbẹ tó wà sí, ẹja panla kíká, ẹja panla kíká àti kí ló ti ń pè, ẹja panla òpòròkò. That is the only two fish ta ní tó jẹ́ dry fish, smoke fish. Bákan náà, ìgbín, ìgbín wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ìgbín, ìgbín wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí èlùbọ́, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ wa ti tán, èlùbọ́ ṣùgbọ́n náà ti fìdí jálẹ̀. I have maybe two pack, but gbogbo àwọn yẹn ti wà lọ́nà, it's coming by sea. Gbogbo àwọn yẹn ti wà lọ́nà, ó máa dé láyọ̀. Then anything tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Bó jẹ́ aṣọ náà ni, ó wà. Bẹ́ẹ̀ fẹ́ ra aṣọ tí wọn ò tí ì rán, ó wà. Kó dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà, àdúrà ń gbà o, àdúrà ń gbà o. Ẹja dira o, kíbi kó fò wá dá.
Ìjì ayé kó rí wa báyìí, kó ṣe kí ni, kó na pápá bora pé àmì lè yíwọ́ mi débẹ̀ yẹn jẹ́ máa gbé títèmi lọ báyìí. So gba àwọn nǹkan àdúrà tá a lè lò fún ìrìn àjò ògo ayé wa, ìrìn àjò ògo ayé àwọn ọmọ tí ò fi nídìí kó ló wọn máa sá kíjokíjo lójú alẹ́, especially àwọn ọmọ ìlú òyìnbó. Ẹ jọ, àwọn ṣẹ́ tẹ́kọ̀ọ́ lè máa lò fún protection fún wọn, kí ibi má ṣẹlẹ̀ sí wọn, káyé má bínú ògo wọn, kọ́ má kọsẹ̀, kọ́ má ṣìṣe, kọ́ má ṣìwàwù, kọ́ má mùmùkúmu. Àwọn nǹkan tẹ́lẹ̀ ló wà bí o. Èyí tó bá dẹ̀ tí mùmùkúmu, àwọn nǹkan tẹ́lẹ̀ fún tí òfin ní mu kí ní ẹ mọ́tò gbogbo ẹ máa su ó wà. Ẹ bá mi bá ṣe sínú tíì ni, ẹ jẹ́ kó mú, kò tún dèdè ọtí mọ́, kò tún dèdè gbogbo mukúmu drugs yẹn, kò tún dèdè ẹ̀ mọ́. So àwọn iṣẹ́ wà lóríṣiríṣi tẹ́ lè lò. Bákan náà, ẹ̀yin tẹ́ bá dẹ̀ need àwọn lọ́fíńdà náà, gbogbo ẹ̀ ló wà ń bíbà. Ẹ need àwọn jewelries, ẹ need àwọn wig, àwọn human hair lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà ń bí. Àwọn human hair gidi, ẹ ṣàmọ̀gbà tí mo ti ń lo tọ̀dọ̀ mi, tó bá yẹ pé fake ni, àti tangle àti bàjẹ́ ọ̀sọ̀ orójú original one, irú ẹ̀ náà ni mò ń tà, ó wà available bíbà. Ojú òní tiwa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra cream gbogbo nìṣe, ẹ wo gbogbo nìṣe cream wa, another carton mi ló tún ti lọ. Ìṣàmọye carton gbogbo nìṣe tí mo ti tà, ṣàmọye carton gbogbo nìṣe. Ṣẹ́yìn tó bá sọ nǹkan pé nǹkan cream gbogbo nìṣe, ẹ̀yin mummy mi, daddy mi, mo fi Ọlọ́run tó dá mi ṣe ẹlẹ́rìí, gbogbo nìṣe ni cream tòótọ́. Àdúrà kan ní wípé kọ́ má padà dín owó ẹ̀ kù. Mi ò fẹ́ mọ ogún kan náà tó wà ní skin yín yàtọ̀ sí skin tag o. Àwọn kan ló ń ṣiṣẹ́ fún skin tag, but I don't know how true is it. But lọ́dọ̀ ti tèmi, èmi ò lè fọwọ́ ìsọ̀yà fún yín pé ó ń ṣiṣẹ́ fún skin tag o. Ẹ mọ̀ pé Lady K ò ní parọ́ fún yín. But pé anything yọ sí skin yín, àbí skin yín bàjẹ́, skin yín ti damage, ẹ ti lóríṣiríṣi ní body, ẹ wá lo gbogbo nìṣe sí, kò jù báyìí lọ o. Mo ní àwọn customer tó yẹ pé wọ́n padà sọ di body cream, tó yẹ pé òun lọ́dẹ̀ fi ń para. Ṣẹ́yìn bó dẹ̀ ṣe wà, tí ẹ bá lo gbogbo nìṣe fi para, skin yín máa mọ́ jáde ni. Tí ẹ bá jẹ́ chocolate person, chocolate yín yẹn máa jáde. Tí ẹ bá jẹ́yàn pupa, pupa yín yẹn máa tàn báyìí tó máa ranjú lẹ̀ ni. Níyẹn cream gbogbo nìṣe. Kò wá síru anti wrinkles, anti kìnnìkan, anti kìnnìkan kìnnìkan ó tó lè wà ní skin yín tí gbogbo nìṣe ò ní bá yín kí o. Ẹ̀yin tẹ́ bá nìgbẹ́, ẹ kàn sí mi. Ẹ má wá gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, ẹni tí tẹ́ bá rà ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àti àlàáfíà a mọ̀ fi pàdé. Jẹ́ súnmọ́ kámẹ́rà kẹ́ lè rí mi dáadáa. No filter. Àwọn tó ń walk into my store, àwọn náà mọ̀ pé yes, nǹkan tó ń rí lórí social media òun náà rí ń bíbà. Ó kàn jẹ́ pé èmi mo máa ń reduce gbogbo àwọn product mi tí mo lò. Tí máa lò sáà, máa stop. Tí máa lò sáà, máa stop. So bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tiwa. Ẹ ṣé gan, ó dàbọ̀.